Good news. Good health is now affordable. End that medical condition right now with STC 30. STC 30 is the one weapon for all and any medical ailments. With STC 30, result is guaranteed. I'm telling you, my sister, have you been spending money on infertility, fibroid, ulcer, asthma, diabetes, high blood pressure, cancer? Name it. STC 30 got you covered. Within 10 days to 3 months of use, the result is guaranteed. Except your village people and your case. So partake in our ongoing promotion. Call is 08067083010, 08067083010. Get two boxes of STC 30 for 55,000 naira only today. Hit that button now. Place your order. Gotcha.
Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and please don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you so much guys for joining me once again today. Thank you for the love. Thank you for always coming back to the channel. Don't forget to follow our two other channel, History with Arewa and Intimacy with Arewa. Hello, check Intimacy with Arewa. A video is dropping there. Oh, hot again. And also for any advert support, donation, or for any other discussion whatsoever, my contact is going to be, you know, down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. +234 811 084 5303. Thank you so much guys for coming back to this channel. Thank you for the love. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Let us move on. On today's episode of SMC with Arewa, a fẹ́ ṣe analysis over this ongoing trending issue of a certain Mr. Koiki, who happens to be a temporarily media spokesperson of Chief Sunday Igboho when it comes to Oduduwa Republic and agitation for a social media spokesperson, temporarily media spokesperson on the issue of agitation for Oduduwa Republic to a certain Mr. Chief Sunday Igboho. Mr. Koiki is being accused of that a certain 2.5 million naira was sent to him for feeding, and then he made mention of some words, or instead of making a acknowledgement video that they received a 2.5 million naira, and but then he said something via a phone call that how much is 2.5 million naira. Anyway, èmi fẹ́ gbé ẹnu mi sí inú ọ̀rọ̀ yẹn ni, kò kàn mí o, ṣùgbọ́n ó tún kàn mí náà. Your business is my business, social media is my business, gbogbo nǹkan ló kàn mí, kò sí nǹkan tí ó kàn mí. Ẹ̀yin tẹ́ máa disturb ara yín pé kí ló kàn mí kí n gbẹ́nu sàn mi ò báwo ṣe máa gbẹ́nu sàn. Àní èké ni iṣẹ́ mi, àmẹ̀bọ ni nǹkan tí ń ṣe. Ṣé ẹ̀gẹ́ ẹ̀ tiẹ̀ ni? Anything tó bá ti wà lórí social media, a máa sọ, a máa gbẹ́nu wá sí. Tí kò bá fẹ́ kó wà ń bẹ́, àkùnrin rí ń bẹ̀. So nǹkan tó bá ti mú kó ti wà lórí kinní tó dẹ̀ ń trend tí gbogbo àgbáyé ń rojọ́ lé lórí, èmi náà máa làṣẹ ní rojọ́ lé lórí. So ẹ má máa disturb ara yín mọ́ pé gbẹnu sàn arẹwà kí ló kọ́ ẹ̀ ń bẹ̀, kíní kan kìnìkan kan, go and find work to do. This is me doing my work. This is my work. This is literally my business. Eh? Your business is my business. So this is my work. This is me doing my work. This is me doing amebo. This is me doing èké. Don't you get it? Ó ń pèèyàn lékè, ẹ tún disturb ara yín pé kí ni. Ẹhẹ́n. So èmi fẹ́ sọ̀rọ̀ lé Mr. Koiki ní orí ni. Do not forget that this is basically my own opinion. We are all entitled to it. Bó ṣe yé mi sí, bó mo ṣe rí i sí, bó ṣe tàn mọ́lẹ̀ sí mi sí, lèmi ṣe fẹ́ sọ ọ́ o. Ó lè má wá rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiẹ̀. You might not see it to be the same. My own opinion might not go with your own. Kò sí láì fínú yẹn. Ìyẹn ò dẹ̀ mí nípa ti dọ̀tá àbí àti di enemy. You know, we agree to disagree, to re-agree, to unagree. So bó ṣe yé mi sí, this is just my own opinion. The way I see it lèmi ṣe fẹ́ sọ. Èmi ò dẹ̀ ń fi sentiment sí o. Èmi ò dẹ̀ kí n live in denial. You might be doing that but me, I'm not doing it. And that does not make us enemy. So bẹ́ẹ̀ mi ṣe fẹ́ rí sí lèmi ṣe fẹ́ sọ yìí. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Let us listen to the phone call of the said Mr. Koiki with a certain somebody.
Koiki ti wà online since you hold on o, má lọ o. Hello, Mr. Koiki.
Hello.
Hello, Mr. Koiki.
Yeah.
Good evening.
Hello.
My platform, they are saying that I did not drop 2.5 million, and that was why I called Chief to confirm, and they insisted I have to call. And I would like, because you confirm it to me that you received the money. Chief knows about that Chief received the money. And since I called him, the 2.5 million for feeding, we are not talking, it's not GoFundMe.
What?
They just want to confirm on the platform. You're on a live program.
Ah, okay. That's fine.
That they just want to confirm if you receive 2.5 million or not.
Well, the confirmation I did make with you, but you never asked us to make a video to confirm the feeding.
I don't.
So
He said the confirmation that I already confirmed it with you that he has received it. That is ó ń bá ẹni yẹn sọ̀rọ̀ pé mo ti mo àti ẹ ti sọ̀rọ̀, mo ti sọ pé mo ti rí i. Ṣó ò sọ pé ká ṣe fídíò àbí pé kí n sọ síta ni or something like that.
if you're saying live to everyone listening that you gave 2.5 million for feeding, there's so many people that donated for feeding across the country as well.
I'm talking about what I Koiki, let's get one thing clear.
But there was nowhere there was. Let me finish. There was nowhere you said we should make a video to confirm a payment of 2.5 million.
I don't need to tell you guys to make a video to confirm confirmation of payments. They are asking me, did I pay 2.5 million or not?
So if people are asking if you pay 2.5 million, I'm sure they should be able to have the confidence in you that you deliver the money. So that shouldn't be a problem.
This
He said, if you told your people, that is your platform, your audience, that came together for the donation of the said 2.5 million naira, that since you've told them that you delivered the money, they should have trust, believe you that you did deliver the money. That is pé tó bá sọ fún mi pé tó bá donate owó, tó bá lè sọ fún pa mo ti fún ẹni tí mo fẹ́ fún lówó yẹn lówó yẹn o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ èèyàn ẹ̀ tán jẹ́ audience, tán jẹ́ fans ẹ̀, ó yẹ kí wọ́n gbà ẹ́ gbọ́ tó bá sọ bẹ́ẹ̀ náà. Kò yẹ kí wọ́n ní doubt pé o ò ṣe bẹ́ẹ̀.
Koiki, did you guys receive 2.5 million or not?
Yeah. Oh yes, we received 2.5 million.
Yes, yeah, he has confirmed that.
I'm not disputing that we received.
Can you hear that?
But you never say we should make a video and for that 2.5 million.
Koiki, when Chief collected 6.5 million from America, he made a video and he never talked, and he talked about GoFundMe today.
No, I just but that's the big that's
He didn't talk about this video
I didn't think Oloye Sunday made a video in acknowledgement of a certain 6.5. I think it was him at a function. He was speaking. Wọ́n sọ̀rọ̀ débẹ̀. Kò kí n ṣe pé bóyá wọ́n kọ̀ bọ́ta gbé fóònù wọ́n ṣe fídíò pé mo gba 6.5 lọ́wọ́ àwọn kan l'Amẹ́ríkà ooo. Mi ò rò pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bí mo ṣe rí sí ni o.
morning. That is what they are talking about on the platform.
That a different thing entirely, Sister Moji. Yeah, but what I'm saying is the 6.5 million was a different thing. That was for the payment for the vehicle.
The 6.5, Koiki said the 6.5 was a different thing entirely. It was for the purchase of the vehicle.
So I think that is what you should, we should be able to understand. You never at any
I don't need to
That he said the person speaking should have understood and explained to the platform that was thinking, ṣé mọ̀, normally, ó lóun ti fún ẹnìyẹn lówó. Àwọn ilé máa believe pé ah, ẹni yìí sọ̀rọ̀ níbì kan, wọ́n tẹ̀ made mention pé àwọn gba iye náà ní ọwọ́ títí ẹ̀. Ìwọ tó wá jẹ́ tó wà ní inner caucus pé Koiki wá sọ pé ah, ó bá ti ṣàlàyé fún àwọn platform ẹ wípé ah, 6.5 yẹn o, owó mọ́tò ní o, pé owó mọ́tò nìyẹn, pé òbí á nítorí ẹ̀ ní olóyè ò ṣe sọ pé owó mọ́tò ni, ó yẹ kó ti ṣàlàyé fún wọn bẹ́ẹ̀.
asked us.
talk to you. At least when you receive a fund, there should be confirmation.
Yeah.
There should be confirmation.
Yeah, but what I'm saying is the feeding is just like any other person is giving money for feeding or support.
Well,
So, but you have requested.
but 2.5 million is not just an ordinary money.
Oh yes.
Please.
Oh yes, there's so many people that have donated more than that. So and they never asked for any recording of the.
He said, yes, there are many people that normally contribute or give them money for feeding. And they've never made a video, or they themselves in the organization come out to make a video in acknowledgement of Mr. Lagbaja gave us money for feeding. Mr. Lagbaja gave us 5 million for feeding. Mr. Tamedo gave us 5 million for feeding. Pé tó táwọn bá tiẹ̀ wá ṣe bẹ́ẹ̀ o, táwọn bá tiẹ̀ wá sọ ilé, àwọn tó kù tán ti ń fún wọn lówó oúnjẹ tí wọ́n san kọ́, ṣé wọ́n tún ní máa bínú lé lórí ni? Ṣùgbọ́n àwọn èèyàn náà béèrè pé káwọn ṣe fídíò. Ká ní pé wọ́n dẹ̀ fẹ́ ká ṣe fídíò ni, ò bá dẹ̀ ṣe bí ìgbà tó message mi mo ní àti rí. Ká ní pé ó fẹ́ ká ṣe fídíò, ò bá dẹ̀ ti wá ṣàlàyé pé ká ṣe fídíò o.
So what I'm saying is, what's the big deal when you say you donated 2.5 million?
What do you mean by what is the big deal? There is a big deal, Koiki.
I'm saying
A point of correction. Don't say there. What is the big deal? When everybody is accusing me, when my integrity
I'm sorry. Okay, wait, hold on.
and my personality is at stake, and you're asking me what is the big deal?
For what?
There is a big deal.
What are they accusing you?
There is a big deal.
That you didn't deliver? Are they accusing you that you didn't deliver the 2.5 million?
Koiki, please.
Are they accusing you that you did not deliver the 2.5 million? Or what exactly? Who are the people accusing you? What are they accusing you of? Are they accusing you of the 2.5 million? Basically, kí má parọ́, kí má jalè, èmi ò tiẹ̀ mọ̀ nípa 2.5 million kankan. Débi wípé bóyá àwọn èèyàn kan ń sọ wípé wọ́n ti ń sọ kiri pé kò deliver 2 point. Kò sí anybody tó mọ̀ pé wọ́n dá 2.5 million kan bì kan gan. Ti GoFundMe everybody mọ̀. So èmi ò wá mọ̀ bí tí àwọn èèyàn ti ń sọ pé kò tún deliver 2.5 million, ìyẹn ni èmi ò rí i. Tẹ́ bá rí, ẹ lè ju fídíò yẹn sí mi kí n wò ó.
Confirming that I have to go now. I have to go now. I don't want to continue this. I don't want to continue it. I'm sorry, I have to go now.
Asking a question.
They are accusing me. Did you read? They are accusing me.
Who?
That means that has to do with you and those that are accusing you.
Koiki, please. I don't. I if you
He said if they are accusing you, who are they accusing? Who are the people accusing you? He said, she said they are accusing me here. Then it has to do with the people you and the people that are accusing you, because
If you don't let me talk, please. Please.
What do you want to talk? You just called me and I'm trying to explain to you.
Please. Your explanation is rubbish. Please.
To me, bí mo ṣe rí, my opinion. Ṣe rí conversation àwọn méjèèjì yìí, ó dàbí confirmation tó jẹ́, I mean, ó dàbí conversation tó jẹ́ wípé bóyá wọ́n ti níra wọn sínú tẹ́lẹ̀, bóyá ìkùnsínú ti wà láàárín àwọn méjèèjì tí wọ́n jọ, ìyẹn Mr. Koiki àtẹni tó ń bá sọ̀rọ̀ yẹn. Èmi feel bí mi ṣe rí scenario yẹn, the body language of the said person that is speaking and the responses of Mr. Koiki, I'm seeing both conversation. I'm not able to see Mr. Koiki body language because he's on the other side of the line. But the one that me I'm seeing and the confirmation and the explanation or the words of Mr. Koiki, èmi rí ní ìrí pé bóyá wọ́n ti níra wọn sínú tẹ́lẹ̀, ìkùnsínú ti wà ń bì kan tẹ́lẹ̀ láàrin àwọn méjèèjì yẹn. Bóyá A ló ti ní B sínú or B ti ní A sínú nínú àwọn méjèèjì yẹn tẹ́mi rí conversation yẹn. Torí A ń béèrè question, ó ń sọ̀rọ̀, ohun ẹni tó ń bá Koiki sọ̀rọ̀ loud ju ohun Koiki gan lọ. Ẹni tó ń bá Koiki sọ̀rọ̀ kan kò jẹ́ kí Koiki gan kó sọ̀rọ̀ kó land délẹ̀ kó tó tún sọ èmi lé lórí. So a ò gbọ́ dáadáa. Mr. Koiki ò ráyè, ẹni ò jẹ́ kí Mr. Koiki tẹ̀ ráyè sọ̀rọ̀ ẹ̀ délẹ̀, bó bá tiẹ̀ jẹ́ pé rubbish náà ló máa jáde lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n body language yẹn, ó dàbẹ́ ni wípé bóyá ìkùnsínú ọ̀kan ti níra wọn, ọ̀kí ẹ̀tanú kan ti wà tẹ́lẹ̀ láàárín àwọn méjèèjì tó ń sọ̀rọ̀ yẹn. It has nothing to do with Mr. I mean Chief Olóyè Igboho. This is just strictly between Mr. Koiki and this particular person. Kò ní kankan ṣe pẹ̀lú Olóyè Igboho.
What do you mean? You are telling me what is the big deal? Pé mo donate 2.25 million. Look at you.
That has to do with you and those that are accusing you.
Koiki.
That it has to do with you and those whom you claim that are accusing you.
Please, I don't.
Ẹ jẹ́ ká tún ọ̀rọ̀ yín gbọ́.
To go here. Confirm that.
Insisted I have to call. And I would like, because you confirm it to me that you received the money. And Chief knows about it. That Chief received the money. And since I
To me, it seems that if the account in which the 2.5 million was sent to, I think it is Mr. Koiki's account directly, or perhaps an account which is not an account that Mr. Igboho actually gets an alert on. Bẹ́ẹ̀ ni wípé bóyá kò send owó, ṣùgbọ́n kó má jẹ́ account mo ṣe mọ̀. Tó bá pẹ́ account mi ni mo máa rí alert, èmi mo máa confirm ẹ̀. Ṣùgbọ́n tó ṣe jẹ́ wípé Koiki ló confirm ẹ̀, tí Koiki dẹ̀ sọ wípé Mr. Igboho mọ̀ sí, á jẹ́ pé kò ń ṣe account Mr. Igboho directly gan ni 2.5 yẹn lọ. Ó dà pé account bóyá Mr. Koiki or something. Bẹ́ẹ̀ mi ṣe rí àárín yẹn sí nìyẹn, in which Mr. Koiki has acknowledged with the person via probably messages or and meanwhile, before I go further, mo gbọ́ ọ̀rọ̀ kan. It's a speculation, I don't know, I can't agree nor disagree or confirm nor confirmed, that there's a certain said video that came out of Miss Oloye Sunday, in which he was saying some derogatory words to Ooni of Ile-Ife. As we all know, that video was like a Zoom meeting, a conversation or probably like a meeting with some people in which they cut out his own, where he was saying those things. They cut out that one out and posted it, and the thing skyrocketed. I heard that allegedly it was Maureen, Sister Maureen, that she was in that meeting, that Zoom meeting, that she was the one that cut out the part where Mr. Sunday was saying those things, and then she was the one that leaked the video to the internet. It is in an alleged, because I have not confirmed it. It is just an alleged, like, speculations. Mi ò mọ̀, ó lè jẹ́, ó lè má jẹ́ bẹ́ẹ̀, but mi ò, mo fẹ́ believe pé kò rí bẹ́ẹ̀. Mo fẹ́ believe pé mi ò rò pé Sister Maureen ni.
Called him.
Tẹ́ bá wo àwọn conversation yẹn, to me it seems as if Mr. Koiki is a very rude person. A cold, rude, ó rude gan ni. Ṣùgbọ́n ẹni tó ń bá sọ̀rọ̀ yẹn, ẹni yẹn gan, ó dà pé nǹkan kan, ẹ̀tanú kan ti wà bóyá láàárín àwọn méjèèjì, nítorí pé ẹni yẹn gan ò tiẹ̀ jẹ́ kó sọ̀rọ̀ délẹ̀ gan. Ohun ẹni yẹn dẹ̀ bo ti Koiki gan mọ́lẹ̀. Ẹni yẹn gan ò jẹ́ kí Koiki gan kó sọ̀rọ̀ nonsense tó bá fẹ́, tó fẹ́ sọ jáde lẹ́nu. Koiki rude. Àwọn tó bá ń ṣe ṣọ́, àwọn tó máa ń pè wọ́n máa kọ́ àwọn dà pé kí láwọn pípín ìpẹ́ nìyí fún ẹni tó rude báyìí. Ó rude. Báwo ló tẹ̀ ṣe, báwo ni Koiki gan ṣe ń san bills ẹ̀ ní UK tó fi kalẹ̀ sílẹ̀ tó wà Nàìjíríà? He did a very good thing, leaving his family, leaving everything, coming down to Nigeria, for the struggle of what we are all hoping to achieve. It's a very good thing that he did for his generation. Nǹkan tó dáa ló ṣe fún generation ẹ̀ yẹn. Nǹkan tó dáa ló ṣe fún, torí kò yìí sí nǹkan tó dáa ló ṣe fún generation, it's for the benefit of the generation. But notwithstanding, Koiki ó fuck up láti máa sọ pé how much 2.5 million. 2.5 million is a lot of money. Àṣebá abroad ló ń gbé, ó ṣàmọ̀ bó ṣe rí pé kò yí sí, ó mọ bó ṣe rí pé kò yí sí lọ́hùn náà. Ó rude, ó dẹ̀ fuck up láti sọ pé how much 2.5 million. Ṣùgbọ́n ẹni tó ń jọ ń sọ̀rọ̀ yẹn, àwọn méjèèjì tí nǹkan kan ti wà láàárín àwọn méjèèjì tó yẹ pé bí wọ́n ti níra wọn sínú tẹ́lẹ̀, nǹkan kan ó dà pé nǹkan kan ti wà láàárín àwọn méjèèjì tí wọ́n jọ ń kò yé mi, torí conversation yẹn ó dàbí conversation pé wọ́n mọra wọn, ṣebí the same WhatsApp group kan náà gbogbo wọn jọ wà. Wọ́n ní group tí gbogbo wọn wà, apart pé wọ́n bá ara wọn sọ̀rọ̀ lórí WhatsApp náà, wọ́n ṣà ní group tó dá gbogbo wọn pọ̀. Ṣùgbọ́n ó ní nǹkan kan tó wà láàárín àwọn méjèèjì yẹn. Ó ní èyí lèmi ò wá nǹkan tó wà bẹ́ẹ̀ o, mi ò mọ̀ o, mi ò mọ̀ o. Allegedly, àwọn kan tún ń sọ speculation kan pé nítorí ẹni tó ń sọ̀rọ̀ yẹn pé ó ń sọ wípé Kóìkí náà ó máa ń kówó jẹ mo nínú group wọn, wọ́n accuse ẹ̀ pé ó ti kówó kan jẹ rí, kíní kan kíní kan igbá kan. Bóyá nǹkan tí ó wà láàárín wọn nìyẹn, èmi ò mọ̀ o. That one I don't know. Ṣùgbọ́n conversation tẹ́mi rọra play yẹn, pẹ̀lú bó ṣe rí yẹn, bó ṣe yé èmi sí, nǹkan kan ti wà láàárín ìsídàkẹ́lẹ̀ ti ní eléyìí sínú ọ̀kí eléyìí kó ti ní eléyìí sínú. Kóìkí dẹ̀ rude, confam, ó rude.
Ẹni tó ń bá sọ̀rọ̀ gangan tún rude náà. Kò ń ṣe èébú o, bó ṣe yé mi, opinion mi ni o. Conversation yẹn, conversation páwọn méjèèjì níra wọn sínú ni. Nǹkan tó Koiki dẹ̀ ń try láti paint picture, tó ń try láti sọ ni wípé àmọye èèyàn ń fún wọn ní owó kún láti máa fi máa feeding tó tẹ̀ jù yẹn gan lọ, tó dẹ̀ ṣe pé bóyá àwọn ti wá ta láti sọ rí, àbí àwọn people náà fẹ́ káwọn sọ ní ìta. So ó dẹ̀ mọ̀ wípé owó 2.5 tí olóyè dárúkọ níta yìí is for the purchase of the vehicle, in which you know. So ó bá ti clear fáwọn audience, àwọn audience ẹ̀ náà wọ́n wà right láti béèrè wípé, ah ah, ṣe bó ní ó fẹ́ àwọn people ìlówó wọn tí ẹ̀ sọ́n pa ẹ̀. Wọ́n ní right. Number one, ó yẹ kí wọ́n trust ẹ, kán believe ẹ pé tòótọ́ ló fún ẹni náà. Ṣùgbọ́n wọ́n dẹ̀ tún ní right náà láti máa doubt ẹ pé ò tún fún. Why tán ṣe ń doubt ẹ, ó kún wọ́n, ó kún inú wọn. Ṣùgbọ́n wọ́n ní right wọn náà tún ní. Now, ìwọ tó wá jẹ́ insider tó dẹ̀ ti mọ̀ pé eléyìí o, vehicle ni o, ó yẹ kó o lè clear fún wọn. Kò yẹ kó di nǹkan tí ó máa wá escalate ju bó ṣe wà yẹn lọ. Ó yẹ kó lè clear fún wọn pé à, mọ́tò ló ń fi rà. Ó tiẹ̀ lè wá bá Kóìkí yẹn sọ̀rọ̀ lẹ́yìn pé alpha tó bá ń ṣe show, ó lè bá mi mẹ́mọ́ ẹni ṣọ́dọ̀ pé àwọn people wọn ò fẹ́ gbàgbọ́ pé mo ti fún yín tòótọ́, bóyá nítorí tolóyè mo dẹ̀ ṣàlàyé fún wọn pé mọ́tò ló fi yẹn rà, bóyá kò yé wọn, ó kàn lè bá mi sọ one or two line nípa tó bá ṣe show, finish. Tí ó yẹ kó ju bẹ́ẹ̀ lọ. Ìyẹn tí kò bá ṣe pé bóyá nǹkan èmi ti wà nú ẹ̀ tẹ́lẹ̀, tí ó bá ń ṣe wípé bóyá nǹkan èmi wà nú ẹ̀ o, èmi o lọ́gbọ́n ọmọdé tèmi bẹ́mi ṣe fíìpù ó yẹ kó ṣe lọ nìyẹn, tí kò bá sí nǹkan èmi ń bẹ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. So yesterday was the birthday of Damilare, that is the late Mide Martins, sorry, Funmi Martins' late son. Yeah, Funmi Martins, that is late, her son, her last child, Damilare, in which the whole conversation came about, about him some few weeks back. Ó ṣe birthday, ó ti acknowledge tó yẹ pé he dedicated his birthday to his mother, his late mom. He went to the burial site to offer prayers and everything on his birthday. Mo wá tẹ̀ wá wonder pé mo tẹ̀ wá lọ sọ́dọ̀ Mide ò tẹ̀ celebrate àbúrò ẹ̀. Even the burial ground gan sef, ó yẹ kí wọ́n tẹ̀ ti change tombstone yẹn, kí wọ́n ṣe bẹ̀ yẹn kó fine dáadáa, gẹ́gẹ́ bí personality Fúnmi Martins ṣe jẹ́ àti ọmọ ẹ̀ náà Mide Martins, pé àkóyẹ kí tomb mummy ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn. Àbúrò ẹ̀ gan tún ṣe birthday pẹ̀lú gbogbo bá a ṣe sọ̀rọ̀ ọmọ yìí, bá a ṣe call ẹ̀, tá a ṣe ṣe gbogbo ẹ̀, kò tiẹ̀ celebrate ẹ̀. Common, ó lè má post, ó lè má pariwo síta o, ṣùgbọ́n common kíní tó máa ń pariwo, kíní surprise, kíní yẹn tó máa lọ ń ṣe fún rí fẹ́fẹ́ pàmpàmpàm, tó máa jíyàn lórí bẹ́ẹ̀dì yìí, surprise package kíní táwọn èèyàn máa send sáwọn èèyàn tó máa ń ṣe nǹkan, especially birthday, this surprise factory surprise, this thing that the people dedicate to people now. Èmi fi pé kó tiẹ̀ ṣe fún ọmọ náà, àbí kí daddy ẹ̀ yẹn Shina Peters gan kó tiẹ̀ ṣe kíní surprise yẹn. Ó wá ṣe ní láàánú wípé kò rí bẹ́ẹ̀. Ó ṣe ní láàánú pé kò rí bẹ́ẹ̀. Kùdú èmi fi pé ó dà pé bóyá bá a ṣe ti sọ, èmi ò fi pé gbogbo wọn live up to the promises that they promised about Damilare. I don't think that they are living up to the promises. Ó dà bẹ́ẹ̀ wọ́n kọ̀ bọ́ta, both the sister Mide and the dad Shina Peters, they came out, we will take care of him, we will stand up to doing what is right, we will do that, we will dagbon, we all, to me, I think they just say all that for us to keep quiet, to stop dragging them. I don't think they're doing anything because I just saw his video. It's literally still be the same thing. I'm like wondering. Mi ò fi pa àwọn people yìí, ó dà pé wọ́n kàn sọ yẹn láti tì wá síwájú ni o. Mi ò fi pé wọ́n live up to gbogbo nǹkan tó ń sọ pé àwọn máa ṣe fọ́mọ yìí o. Mi ò fi pé wọ́n jẹ̀ ti gbé gbèsè kankan lé lórí o. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ má jẹ́ ká dákẹ́ lórí ọ̀rọ̀ Dámiláre o, torí for the past how many weeks nísìnyìí, mi ò fi pé àwọn people ń ṣe kankan. Wọ́n kàn sọ gbogbo yẹn fún wa kí gbogbo wa dákẹ́ ni o. I think we should get up again and start talking about it. I don't think they're doing anything for that boy. Even look at the spoken English. Ọmọ yẹn gan, mo feel pé to me, bó ṣe pé bóyá ó fẹ́ ṣe JAMB, ó fẹ́ wọ aya, ó fẹ́ wọ university, he should go back and start from SS1. Look at the spoken English.
Èmi feel pé kó like his whole education needs to be redone. This is not just him going to university now. School wo gan ló ti ṣe SS3 ẹ̀ tán? Because the way tó ṣe ń sọ̀rọ̀ ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, kò like orí bákan. Kò ń ṣe èébú o, bó ṣe rí lèmi ṣe ń sọ yìí o, bó ṣe rí ni mo ṣe ń sọ yìí o. Shina Peters came out and you know and gave us all and told us to not to worry that he will you know he will start up his job as you know as a father. He will start taking care of him. He start doing his responsibility, even with the sister. Mide Martin said so as you know at the same time. But with what me I saw, me I don't think these people are doing anything. Mi ò fi pé wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀. Mi ò dẹ̀ fi pé bóyá wọ́n ní plan kankan láti ṣe anything. Wọ́n kàn sọ gbogbo yẹn kẹ́ gbogbo adákẹ́ ká má kẹ́nu má kùn wọ́n mọ́ ni. Wọ́n ò ṣe kankan fọ́mọ yìí, wọ́n ò ṣe nǹkan kan fún ọmọ yìí. Ẹ jẹ́ kí gbogbo wa ká dìde. Èmi fi àsìkò yìí máa fi bẹ ọ̀gá wa Ògògó nínú àgbà òṣèré nínú tíátà àti Mr. Lanre, I mean, sorry, Mr. Kí ló ti ń pè wọ́n, Mr. Martin, sorry, mo mean Latin, Mr. Latin, Mr. Latin tó jẹ́ olórí àwọn tó ń ṣe eré ní Yorùbá Nollywood. Mr. Latin, ọmọ yìí ti sọ pé òun náà fẹ́ di eléré ìtàgé, is interested in being an actor. Ẹ bá wa gbé ọmọ, ẹ bá wa enroll ọmọ yìí, ẹ bá wa mọ́mọ yìí sábẹ́, ẹ bá wa kọ́ ọmọ yìí ní iṣẹ́. Mr. Latin ní movie ṣe academy àbí movie school or film school or something like that. Ẹ bá wa mú Dámiláre sábẹ́. Ó ti show interest. At the same time, ìyẹn ò ní dí education náà ní ọwọ́ náà. Mr. Latin, ẹ jẹ́ ká bẹ̀ Mr. Latin kí wọ́n mú ọmọ yìí sábẹ́. Mi ò fi pè Mide Martins ready láti ṣe nǹkan kan nǹkan kan lórí ọmọ yìí. Àti bàbá wa Ògògó, ká bẹ̀ wọ́n, ká rọ̀ wọ́n. Èmi dẹ̀ ń bẹ̀ wọ́n pẹ̀lú ọ̀rọ̀ tẹ́mi sọ pé ẹ jọ̀ọ́, Olúwadámiláre, ẹ bá wa mú sọ́dọ̀, ẹ bá wa fi iṣẹ́, ẹ bá wa fi kọ́ ọ, ẹ bá wa tọ̀ ń sí ọ̀nà, ẹ bá wa tọ́ sọ́nà. Àti Mr. Latin náà, ẹ bá wa mọ́mọ́ ìsọ́dọ̀, ẹ bá wa tọ́. Ẹ bá rò pé àǹtí ẹ̀ ó ti ní ẹ̀gbọ́n tó jẹ́ star o. Ẹ̀gbọ́n yẹn kò mọ̀ pé ó wà live, kò rán o. Ẹ bá wa fa ọmọ yìí sókè o. Ẹ bá wa jẹ́ kọ́ ọmọ yìí bẹ̀rẹ̀ láti máa ṣeré o. Ẹ bá wa enroll ẹ̀ sí movie school yín o àbí movie academy yín o. Gbogbo abiyamọ ayédèkèrè, ẹ jẹ́ ká dìde o lórí ọ̀rọ̀ Dámiláre o. Shina Peter is not doing anything o. All the promises that they made, none is coming to pass o. Me have not seen them do anyone o. I stand to be corrected at the same time, but me o, have not seen it anything doing done. Ẹ mọ̀ kẹ́ gbogbo adákẹ́ ni pé ká wo gbèsè tó ń fẹ́ gbé gbèsè. Wọn ò dẹ̀ tí gbé gbèsè kankan tí bá ṣe ń sọ̀rọ̀ tí ń ṣe ń sọ̀rọ̀ yìí o. Tó bá dẹ̀ ti gbé gbèsè, ẹ jọ̀ọ́, ẹ bọ́ síta, ẹ jẹ́ ká sọ.